Ìbà rẹ o ìbà, ìbà rẹ Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé. Ìbà rẹ o ìbà, ìbà rẹ wọ Ọlọ́run ológo jùlọ, atóbi jù, atófaratì bí òkè gògò ìdílé Jésè. Ìbà rẹ o ìbà, ìbà rẹ wọ Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin àárín ohun gbogbo pátápátá, alágbádá ńlá, ẹlẹ́rù nìyí, ọlọ́wọ́ gbọgbọrọ. Ìbà rẹ o ìbà, ìbà rẹ ìwọ ọba tó ń jẹ́ èmi, àní èmi mọ́ ń bẹ̀rù, èmi mọ́ ń fòyà, èmi ni mọ́ ṣe mi kàn, ìwọ Ọlọ́run àjùlọ, ìwọ ọba tí ó lágbára títí tí kò sẹ́ni tí a lè fi agbára rẹ wé. Ìbà rẹ o ìbà, ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run alákòóso tó ń gbàkóso gbogbo, tó gbàkóso lórí gbogbo àwọn orí ọ̀rọ̀ èyí tí a ti ṣe kọjá, èyí tí ó tún gbàkóso èyí tí a tún gbéyẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí, ní gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run àti èmi ni mo ṣe bẹ̀rù. Ìbà rẹ ni mo ṣe ìwọ Ọlọ́run alágbára ńlá lórí gbogbo etí àti gbogbo ọkàn èyí tó gbọ́ mi tó ń wò mí, èyí tí Ọlọ́run ti jẹ́ agbára inú ayé wọn, èyí tí ó pé ó sì tún jẹ́ agbára inú ayé wọn lórí ètò lórí ọ̀rọ̀ mìíràn tí a tún gbéyẹ̀wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìbà rẹ ni mo ṣe fún agbára rẹ àti ẹ̀mí mímọ́ àti ìmísí rẹ tí wọ́n sọ̀kalẹ̀ láti kún ẹnu mi fún ògo àti ìlógo rẹ, fún ìmúgbòòrò ìdàgbàsókè ẹ̀mí mímọ́ àti ìmísí rẹ nínú ayé gbogbo ọkàn èyí tó ń gbọ́ mi tó sì wò mí, tí wọ́n yóò ṣiṣẹ́ agbára rẹ àti iṣẹ́ ìgbàlà rẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wọn. Mo sì ká bí ọ kò sí Ọlọ́run ọba tẹ́rẹ̀ẹ́rẹ́ kárí ayé ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbàlagbà wípé ẹ káàbọ̀ sórí ètò mi, ètò rẹ, ètò wa, ètò wọn, ètò gbogbo wa lápapọ̀, èyí tí a pè ní Jẹ́ Àwòkọ́ṣe Rere láti iléeṣẹ́ Chris Machlon. Orí ọ̀rọ̀ wa tí ọ̀tẹ̀ yìí, ìwọ kọ́ Ọlọ́run ni. Ìwọ kọ́ Ọlọ́run ni. Bíbélì kíkà wa, Ezekiel orí 31 ẹsẹ̀ 3 dé 7. Bọ̀bẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Ẹsẹ̀ 3. Wo, mo fi ọ́ wé igi kédárì Lẹ́bánónì, àwọn ẹ̀ka rẹ̀ lẹ́wà, wọ́n sì ní ìbòji. Ó ga fífò, ó ga fíofíó, orí rẹ̀ sì kan ìkùukùu lójú ọ̀run. Ẹsẹ̀ 4. Omi mú kí ó dàgbà, ìbú omi sì mú kí ó ga. Ó mú kí àwọn odò rẹ̀ sàn yí ibi tí a gbìn sí ká. Ó mú kí odò rẹ̀ sàn lọ síbi gbogbo igi igbó. Ẹsẹ̀ 5. Nítorí náà, ó ga sókè fíofíó ju gbogbo igi inú igbó lọ. Àwọn ẹ̀ka rẹ̀ tóbi, wọ́n sì gùn nítorí ọ̀pọ̀lọpọ̀ omi tí ó rí. Ẹsẹ̀ 6. Gbogbo ẹyẹ ojú ọ̀run pa ìtẹ́ sára àwọn ẹ̀ka rẹ̀. Lábẹ́ rẹ̀ ni gbogbo ẹranko inú igbó bímọ sí. Gbogbo orílẹ̀-èdè ńláńlá sì fi ìbòji abẹ́ rẹ̀ ṣe ibùgbé. Ẹsẹ̀ 7. Ó tóbi, ọlọ́lá, ẹ̀ka rẹ̀ sì lẹ́wà nítorí pé gbòǹgbò rẹ̀ wọ ilẹ̀ lọ, ó sì kan ọ̀pọ̀lọpọ̀ omi nísàlẹ̀ ilẹ̀. Gbọ́, ó tóbi, ọlọ́lá, ẹ̀ka rẹ̀ sì lẹ́wà nítorí pé gbòǹgbò rẹ̀ wọ ilẹ̀ lọ, ó sì kan ọ̀pọ̀lọpọ̀ omi ní ìsàlẹ̀ ilẹ̀. Igi tá à ń sọ nípa rẹ̀ yìí, à ń sọ nípa igi kan tó tóbi dáadáa, tó gbinlẹ̀ dáadáa, tó sì ga dáadáa, débi pé gíga rẹ̀ ó fẹ́rẹ̀ kan kùrukùru ojú ọ̀run. Nítorí wípé kíni, ó wà létí odò. Nítorí wípé kíni, odò yẹn rìn débi tó wà. So odò yẹn wá ń fún ní agbára débi wípé ó tún ní àwọn ẹ̀ka. Àwọn ẹ̀ka yẹn wá sagbára rẹ̀ tí wá tún ní tí wá tún gbilẹ̀ sí. Nípasẹ̀ títóbi àti ẹ̀ka rẹ̀, ó wá tún láǹfààní láti jẹ́ pé kí omi náà kó tún, kí àwọn odò mìíràn kó tún yí ká. Ojoojúmọ́ ló wá lágbára sí, ló ń gbilẹ̀ sí, ló ń gbòòrò sí, ló tún ga sí. A sọ wípé nítorí wípé ó rómi pípọ̀, ó ní àǹfààní omi pípọ̀, ó bẹ̀rẹ̀ sí ní ẹwà, ó ní àwọn ẹ̀ka lóríṣiríṣi, àwọn gbogbo àwọn ẹ̀ka tirẹ̀ àti àwọn titòkè.
Ìjẹ́ pé ó dùn wò, ó sì rẹwà gidi gan. Tó bẹ́ẹ̀ débi wípé gbogbo ẹyẹ ojú ọ̀run kálukú wọn orí rẹ̀ ni wọ́n ti lọ tẹ́ ìtẹ́ wọn, tí kálukú ń bímọ, tí kálukú ń ṣe fàájì níbẹ̀. Abẹ́ rẹ̀ ní àwọn gbogbo àwọn ẹranko inú igbó ni wọ́n ń ṣe kíni, wọ́n ti lọ bímọ. Àwọn èèyàn jàkànjàkàn, àwọn èèyàn ńláńlá, àwọn ọlọ́lá, àwọn ọba ńláńlá, gbogbo wọn abẹ́ rẹ̀ ni wọ́n lọ jókòó sí láti lọ mọ gbatẹ́gùn, láti lọ mọ gbafẹ́ àti láti lọ mọ ṣe fàájì. Nítorí wípé kíni, ìbògì rẹ̀ ó tutù mọ́ ni, bẹ́ẹ̀ ni ewé rẹ̀ ó ń fẹ́ atẹ́gùn àlàáfíà sí ni, àgàgà tó jẹ́ wípé ó tún wá wà létí odò. Ibi tí ó tóbi dé tí ẹ̀ka rẹ̀ tún gbilẹ̀ dé, ó tún mú kí odò kó sàn yí gbogbo ẹ̀ka débi wípé gbogbo àwọn ewéko tó tún bẹ ní gbogbo àyíká rẹ̀, gbogbo wọn wọ́n tún tutù dáadáa débi wípé tí èèyàn bá wà níbẹ̀ ara mọ́ tu ènìyàn gidi gan. Now, kí ni ohun kókó tá a fẹ́ ká mọ̀ nípa igi yìí? Ètò Ọlọ́run fẹ́ kó yé èmi àti wọ nípa igi. Òun náà ni wípé èmi àti ẹ, a jẹ́ nìkan tó jẹ́ wípé kò sí ohunkóhun kan èyí tí a jẹ́ bí kò ṣe wípé Ọlọ́run ni. Ìdí là ṣe pé orí ọ̀rọ̀ yìí ni wípé kí ni, ìwọ kọ́ Ọlọ́run ni. Owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, ìgbéga tó ní, ipò tó ní, gbà wípé kí ni, ìwọ kọ́ Ọlọ́run ni. Gbọ́ mi, èmi gbogbo tí mo ń ṣe yìí, ibi ipò tí mo wà yìí, ibi tí mo dé yìí, ohun tí mo dà yìí, ohun tí mo ọ̀rọ̀ tí mo ń sọ jáde, gbogbo ẹ̀ pátápátá èmi kọ́, ta ni o, Ọlọ́run ni. So èmi àti ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ mọ̀ wípé gbogbo yòówù kówù ká lè jẹ́, gbogbo yòówù kówù tá lè dà, ohun yòówù kówù tá lè mọ̀ ṣe, ipò yòówù kówù ká lè wà, ọrọ̀ yòówù kówù ká lè ní, a gbọ́dọ̀ mọ̀ wípé kí ni, àwa kọ́ Ọlọ́run ni. So nígbà tá a bá mọ̀ pé Ọlọ́run ni, èyí ni ó máa jẹ́ kí ara wa àkí ó balẹ̀, ní èyí ni ó máa jẹ́ kí ọkàn wa kí ó balẹ̀, ní ó máa mú kí àlàáfíà kó wà fún wa lọ́pọ̀lọpọ̀ gidi gan. Tá a bá kíyèsí níbi ẹsẹ̀ àkọ́kọ́ ìtí ẹsẹ̀ kẹta tá a kà nípa Bíbélì yìí, ó sọ wípé èmi ò fi ọ́ wé igi. Ẹnìkan náà dojúkọ ni Ọlọ́run dojúkọ. Ìran tá a fi hàn Ezekiel nípa ẹnìkan, ta ló ń tàn? Fáráò. Nítorí pé Fáráò wá àwọn ìwà kan tó jẹ́ ìwà kan tó jẹ́ àléébù tó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti máa ń ṣe nínú ayé ní ọjọ́ tuntun ní. Nígbà tí a bá wà nínú ipò ẹni tí ó ń dààmú, tó ń fòrò, tó ní ìnira, a mọ̀ ṣe bí ẹni tí ó jẹ́ wípé ọjọ́ ọmọlúàbí. Ṣùgbọ́n kété tá bá ti di wípé kí ni a ti wà ní ipò ọlá, tá bá ti wà ní ipò gíga, tá bá ti wípé àwa náà ti jẹni tó jẹ́ wípé kí ni ó ti tójú bọ́, ó ti nígbà, ó ti náwó, ó ti ní ohun gbogbo, débi wípé kí ni ọkàn wa ti balẹ̀, kò sí ohun kankan tó kù wá kù tá nídìí láti ní mọ́. Ní pé agbára sì ti wà fún wa, kò sí nǹkan kan tẹ́nìkan lè fi wá ṣe, kò sí nǹkan tó lè mú kí ó sọ pé ká tún tòsí mọ́. Yẹn pé àti ní ọlá, àti ní ọrọ̀, àti ní ohun gbogbo débi wípé àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọdọ́mọ wa gangan kò lè tòsí bí ò bá ṣiṣẹ́. Àwa àmọ́ dóńdó wípé kí ni kò sẹ́ni tó lè mú wa. Àrà tó bá wù wá láàmú fi gbogbo ènìyàn dá, ẹnikẹ́ni tó bá wù wá láàmú bí ó ṣe wù wá láàmú fi ṣe, láàmú fi dára tó bá wù wá, àbí láàmú ṣe bó bá ṣe wù wá. Gbọ́ mi, tó o bá nírú wà bẹ́ẹ̀ lọ́wọ́, irú tá a ṣe fún Fáráò, tọ́lọ́run ṣe fún Fáráò ni yóò dé báwo náà. Nítorí pé kí irú kan báyìí kó má bàa ṣe dé báwo náà lọ́lọ́run fi rán, ló fi rán ọ̀rọ̀ jáde sí mi, sí ìwọ náà. Ipò tó wà, ọlá tó ní, ọrọ̀ tó ní, gbọ́ mi, ìwọ kọ́ Ọlọ́run ni. Igi yìí, agbára tó ní, omi ló ń ṣagbára rẹ̀. Omi tó ní yẹn, omi tó ń ṣagbára rẹ̀ yẹn, àní odò tó ń ṣagbára rẹ̀ yẹn, kì í a fi ṣàkàwé Ọlọ́run. Ìyẹn pé tómi yẹn bá gbẹ tán, tí omi ọ̀tí igi yẹn tiẹ̀ bá nìyẹn, àbí tá a bá wúgi yẹn kúrò níbẹ̀, kúrò lẹ́gbẹ̀ẹ́ omi yẹn, òpin dé bá nìyẹn. So ìdí nìyí tó fi jẹ́ pé àti èmi àti ìwọ, Ọlọ́run kọ sí wa wípé kí ni ipò tí a bá wà, ohun yòówù kówù ká lè jẹ́, bó ti wù kí èwù ká ní ọlá ká ní ọrọ̀ tó, ẹ má ṣe jẹ́ ká fi, ẹ má ṣe ká fi ìgbéraga bọ̀ ọ́. Ẹ má ṣe ká mọ dúró nídùú wípé kí ni àrà tó bá wù mí ni máa dá. Bí àṣà àwọn Yorùbá, ohun gbogbo ni àrà lọ́dọ̀ olówó. Èyàn mú ọmọ ọlọ́mọ, ó lọ lù ú pa nítorí ẹran kan ṣoṣo tó mú jẹ nínú ìsasùn. Ẹ̀ ń sọ pé àrà tó wo olówó ni ó lè dá.
Wípé nǹkan gidi ló ṣe yẹn. Gbọ́ mi, ara burúkú ni, inú Ọlọ́run ò dùn sí ọ. Ọjẹ́ ọ̀gá kan ni nílé iṣẹ́ ni, nítorí pé o ti jẹ́ ọ̀gá, ọ̀hún á sọ wípé kí ni ìtọ́ bá wù ọ́ lọ́mọ fi àwọn tí wọ́n ń bẹ lábẹ́ rẹ ṣe. Mo fi ń dán ọ lójú wípé kí ni ọjọ́ kan lára àwọn ẹni tí Ọlọ́run fi igi ìwé. Ọ̀gbọ́n tọ́lọ́run padà sọ nípa igi nísàlẹ̀ ni. Ó nígbà tó jẹ́ àkókò kan, a mú igi yẹn, a gbé kúrò níbi tí odò wà. So nígbà tá a gbé kúrò níbi tí odò wà, ẹwà rẹ̀ kọ́kọ́ sáná. Igi yẹn bẹ̀rẹ̀ sí gbẹ dànù. Ó di ohun tí ò lágbára mọ́, ó di ohun tí ò gbayì mọ́ pẹ̀lú igi tó gbayì tẹ́lẹ̀. So kí ìwọ náà kọ́ mọ́ bàjẹ́ ni tó ti gbayì tì lánàá, kọ́ mọ́ bàjẹ́ ọ̀rọ̀ mọ́ bàjẹ́ ni tó jẹ́ wípé lánàá olówó àná, ọlọ́lá àná, ọ̀gá àná, olókìkí àná, ọlọ́rọ̀ àná. Gbọ́ mi, má ṣe jẹ́ onígbéraga ní ipò tí o wà. Má ṣe jẹ́ oníjọra ẹni lójú ní ipò tí o wà. Má jẹ́ kí ipò tí o ní kó jẹ́ ohun kan tí ọmọ gùn gàràgàrà débi wípé kí ni ọmọ rí àwọn yòókù bẹ́ẹ̀ ni pé wọn ò jẹ́ kankan, àbí bẹ́ẹ̀ ni tí ò mọ̀ ṣe, bẹ́ẹ̀ ni tí ò gbọ́n, bẹ́ẹ̀ ni pé ìwọ nìkan ló mọ̀ sọ, ló mọ̀ wí, ló mọ̀ rò. Gbọ́ mi, ọlá tó ní, ọ̀rọ̀ tó ní, ipò tó ní, ìgbéga tó ní, oríire tó ṣe, gbà wípé kí ni ìwọ kọ́ Ọlọ́run ni. Tó bá gbà wípé ìwọ kọ́ Ọlọ́run ni, ìgbéraga ò lè ráyè nínú ayé rẹ. Ọmọ ọmọ bó ló sì mọ yẹra fún ìgbéraga, ó ní mọ rí àwọn yòókù bẹ́ẹ̀ ni tó jẹ́ wípé kí ni wọ́n gọ̀ àbí wọn ò mọ̀ ṣe. Tó bá mọ rí àwọn tó bá yọ ìgbéraga kó lọ́wọ́ rẹ, tó bá mọ kíyèsí ara nípa wípé kọ́ mọ̀mọ́ jẹ́ni tí ó ń fara ní ẹnìkan pẹ̀lú ipò tó wà, pẹ̀lú ọlá tó ní, pẹ̀lú ọ̀rọ̀ tó ní, tó ń dónídò wípé kí ni ìwọ ti tó, ohun tó bá wọ̀ ló lè mọ̀ ṣe. Mo fi ń yọ wípé kí ni bó ti wù kí ọ̀rọ̀ rẹ kọ́ pọ̀ tó. Gbọ́ mi, mo tún tẹnu mọ́, kọ́ pọ̀ débi wípé àní àárọ̀ mọ́dọ́mọdọ́mọdọ́mọdọ́mọ rẹ kí wọ́n mọ̀ ṣiṣẹ́ wọn ò lè tòsí mọ́. Wọ́n sọ pé bàbá láàárọ̀ ni o, kò ná Ọlọ́run ní ìṣẹ́jú kan láti mú kí gbogbo nǹkan yẹn kó parun. Tó o bá rí sóò tí ì rí gbọ́ ni, lọ wádìí àwọn kan bẹ tí wọ́n ti lówó, tí wọ́n ti lọ́lá, tí wọ́n ti lọ́rọ̀ débi wípé ọlá àti ọrọ̀ wọn kò ṣe, kò lóǹkà, kò ṣe ròyìn. Ṣùgbọ́n lónìí ẹsẹ̀ ni wọ́n fi ń rìn káàkiri. Èmi ọmọ bóni títí wọ́n ṣe jẹ́ o, èmi mọ bóni títí wọ́n ṣe jẹ́, nítorí pé kí ni èmi ò wádìí rẹ̀. Àwọn tí mo mọ̀ wà tó jẹ́ wípé kí ni kò yẹ ká gbọ́ pẹ́ nìyẹn, ó ń fẹsẹ̀ rìn káàkiri lónìí. Mo fẹ́ dá ọ lójú wípé ẹsẹ̀ ló ń fi rìn káàkiri ní wọ́n bàtọ́ pé ó sì jẹ́ ẹnìkan tó jẹ́ wípé kí ni ẹnìkan tó lówó lọ gidi ni. Kódà gan ẹni tó tún ṣe agbára rẹ̀ nípa owó níní yẹn, mo tún fi ń dá ọ lójú wípé sórí ẹni yẹn kò sẹ́ni tí ń bẹ́ ni yẹn rìn tí ń tòsí làláì. Ọba tó wá jẹ́ pé ẹni yẹn wá tó wá fẹ́ràn rẹ̀ gidi gan ni ẹni tó mú mọ́ra. Kò sí ìkàtẹ́ ni òfin tẹ́ lọ́rùn, kò sí ìkàtẹ́ ni òfin síkalẹ̀. Ṣùgbọ́n nígbà tó dá àkókò kan, ó jẹ́ ẹ̀kọ́ àkókò ó jẹ́ di wípé dírẹ́bà ni ò tiẹ̀ ní mọ́, òun gẹ́gẹ́ ní wakọ̀ fúnra rẹ̀. Nígbà tó yá ó di wípé kí ni tasí ní fi ń ṣẹ̀ṣẹ̀ rìn, kò lọ́kọ̀ mọ́. So nígbà tó yá kò tiẹ̀ fi ṣẹ̀ṣẹ̀ wọ́wọ́ ní fi ṣẹ̀ṣẹ̀ rìn. Nígbà tó tún yá ẹsẹ̀ lásán ní rìn káàkiri. Lọ́wọ́lọ́wọ́ báyìí èyí lè sọ irú ipò wo ló wà, nítorí pé kí ni mo ti rí ọjọ́ ti pẹ́. So ohun tí mo ń sọ fún ọ ni wípé kí ni bó ti wù kó ní ọlá, kó ní ọrọ̀, kó ní owó, kó ní ohun gbogbo tó, tí ọ bá ti fi ìgbéraga bọ̀ débi wípé ọba tó ń rí àwọn kan bẹ́ni tí wọ́n já mọ́ kankan, tí wọ́n jẹ́ kankan, débi pé ọ̀fẹ́ mọ́ gbọ́ àwọn kan gíragíra. Wo ewu ń bẹ lóko, ewu ń bẹ lóko. Ṣọ́ ara rẹ kó má bàa jẹni tó jẹ́ wípé ní ọ̀sán kan àbí ní àárín ìṣẹ́jú kan sí kejì ó jẹni tó jẹ́ wípé kí ni ó jẹni ilẹ̀, ó jẹ olówó àná, ó jẹ olówó ìjẹta, ó jẹni tí ọmọ pìtàn wípé lánàá. Àdúrà mi ni wípé gbogbo bó ṣe ní ọlá, bó ṣe ní ọrọ̀, bó ṣe ní ipò tó, Ọlọ́run ní ṣe ní ẹni tí ọmọ pè, tí ọmọ pè ní olówó àná, àbí tí ọmọ pìtàn wípé lánàá òun ní owó rí, òun ní ọlá rí, òun ní ilẹ̀ rí. Ọlọ́run ní ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Kọ́ ọmọ bàjẹ́, kọ́ ọ̀rọ̀ rẹ kọ́ má bàa di bẹ́ẹ̀. Ìdí tọ́lọ́run fi kọ sí èmi àti ẹ wípé ká ṣe kí ni o, ká kíyèsí ọ̀nà wa, ká ṣọ́ra, ká ṣàtúnṣe ọ̀nà wa, ká má ṣe jẹ́ni tó jẹ́ wípé kí ni ó ń gbéraga ní ipò tí a wà.
Ọ̀pọ̀lọpọ̀ níwọ̀n bá tí wọ́n bá wà nínú ìṣòro, mo bọ́ sọ, mo kúrò lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olówó, mo bọ́ sọ́dọ̀ àwa tá à ń bẹ nínú bóòlù èmi náà sì fẹ́ jẹ́ ènìyàn, bóòlù èmi náà sì fẹ́ dókè, bóòlù èmi náà sì fẹ́ jẹni pàtàkì, bóòlù èmi náà sì fẹ́ jẹni tó ní lọ́wọ́. Gbọ́ mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tí wọ́n bá ń la ìṣòro kọjá, tí wọ́n bá wá bóòlù wọ́n sì jẹ́ ènìyàn, wọ́n mọ́ kó èèyàn mọ́ra, wọ́n mọ́ sí dáadáa sí gbogbo èèyàn, wọ́n mọ́ bọ́lá fún gbogbo ènìyàn. Ṣùgbọ́n kété tí wọ́n ti dókè tán, wọ́n mọ́ rí àwọn bẹ́ẹ̀ ni wípé àwọn nìkan ni wọ́n mọ̀ ṣe. Ewu ń bẹ fún ọ. Ìwọ tó ti dòkè tó sì ń bẹ níbi tó gbé ń lé, ọ̀rọ̀ yóò fún ọrù. Kìí ṣe kìkì àwọn tí wọ́n ti dókè nìkan, tí wọ́n ti là, tí wọ́n ti lówó nìkan lọ̀rọ̀ ìgbèrú. Ìwọ gangan gangan tó jẹ́ wípé kí ni o ò tí ì ní, tó sì ń bẹ níbi tó yẹ pé ìjọ lèmi ní òjìyàn tó ń ké pe Ọlọ́run, tọ́lọ́run sì ti dìde fún ìrànlọ́wọ́ rẹ, tó ti náwó agbára jáde nítorí rẹ, tọ́lọ́run sì bẹ̀rẹ̀ sí jábẹ́ àyọ̀ nínú ayé rẹ, ni wọ́n bá bó ṣe ń gbé àwọn ìgbésẹ̀ tọ̀tọ̀ àti tọ́ yẹ yẹn. Gbọ́, Ọlọ́run tó ń kọ sí èmi àti ìwọ náà wípé kí ni ẹ jẹ́ ká mọ kíyèsára, nítorí wípé kí ni tó bá dọ̀la tá a bá dókè tán, tó bá dọ̀la tá a bá jókòó tí ẹ̀tẹ́ ìbá gbà wá tán, ká má sì jẹ́ kí ìgbéraga kó wọnú ayé wa, ká má sì jẹ́ kí ìgbéraga kó wọ, kó gbé wa wọ̀. Tí ìgbéraga yẹn bá dé, ó léwu púpọ̀, a lè ṣubú. Now, àti wọ́ tó jẹ́ wípé Ọlọ́run ti gbàdúrà rẹ̀, tó jẹ́ pé tí ìdánilójú wà fún mi wípé wà á jẹ́ nìyàn lọ́la, wà á sì dolókìkí lọ́la, wà á jẹni tí ó jẹ́ pé yóò ní àmọye ìmọye àmọye iléeṣẹ́ rere, àmọye ìbùkún rẹpẹtẹ ìtí ò lóǹkà. Àti ìwọ tó jẹ́ pé ó ti wà nínú ọrọ̀ tó ní ọlá nínú gbogbo ọlá ọrọ̀ tó ní gbogbo tó ní, mo tún sọ fún ọ lẹ́ẹ̀kan sí i, òun ni wípé kí ni ìwọ kọ́ Ọlọ́run ni. So tọ́lọ́run bá fi fún ọ nítorí nǹkan mi, nítorí nǹkan kan ni, nítorí àwọn mìíràn, láti jẹ́ni tó ń ṣàǹfààní fún àwọn mìíràn ni, láti jẹ́ni tó ń gbé àwọn mìíràn lọ́wọ́ sókè ni, ní àwọn tí wọ́n nídìí ìrànlọ́wọ́. Kìí ṣe pé láti máa ń jẹ́ wípé àwọn olówó ẹgbẹ́ rẹ náà lẹ́tùnjọ́ máa kó owó fún ayín láti sọ pé ẹ̀ ń gbé ran yín lọ́wọ́, ẹ̀ fi ran yín lọ́wọ́. No, àwọn tí wọ́n jẹ́ aláìní, àwọn tó jẹ́ wípé wọ́n ń la àwọn ìṣòro kọjá, tí wọ́n nídìí àti ìfàlọ́wọ́ sókè, àwọn ni wọ́n nídìí ìrànlọ́wọ́ rẹ̀. So àwọn yẹn, nítorí wọn lọ́lọ́run fi bùkún, lọ́lọ́run fi gbé ọ̀gá gẹ́gẹ́ bí igi yìí. Nítorí àwọn ẹyẹ kí wọ́n lè máa ráyè bà sí láti máa tẹ́ bàbà sí lọ́lọ́run fi kọ́ igi. Nítorí àwọn èèyàn kí wọ́n lè máa ráyè láti máa gbatẹ́gùn lábẹ́rẹ̀ lóní Ọlọ́run fi fàyè gba igi yìí pé kómi kó wà níbẹ̀ àti kíbẹ̀ kó sì tutù. Ṣùgbọ́n lákòókò kan igi yẹn bẹ̀rẹ̀ sí ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí fi ara ní gbogbo ènìyàn, nítorí pé ó rí wípé kíni kò sẹ́ni tó tó òun, kò sẹ́ni tó dàbí òun, òun ló ju gbogbo ènìyàn lọ. Gbogbo ẹ̀ ibi ṣe ń ta àwọn kan pa, bẹ́ẹ̀ ni ní í sa àwọn kan léṣe, ń ju oríṣiríṣi kòkòrò sáwọn èèyàn láti máa fi dá àwọn èèyàn lóró. Gbọ́ mi, tó bá lo ipò rẹ bí igi ṣe lo ipò rẹ̀, ìjọ kan ti pọ̀jù gan, ìṣẹ́jú kan ó ti pọ̀jù fún Ọlọ́run láti mú ọ kó sì pa ọ̀run pátápátá. Gbogbo tó níyẹn kó gbà kó pátápátá lọ́wọ́ rẹ, kó wá jẹni tí ò ní kankan mọ́. Wá sọ fún mi, ìwọ tó ti náwó kó wá jẹ́ pé ò lówó ná mọ́, ò lówó lọ́wọ́ mọ́. Ìwọ tó ti nílé, tó ti ní mọ́tò, kó wá jẹni tí ò ní mọ́. Gbogbo àwọn tó ti kẹ́gàn, tó ti ṣe léṣe, tó ti dá lóró yẹn, àbí tó ti mú àwọn ọmọ wọn tó ti lù pa, tó bá táwọn tó bá tọ̀nà wá gbé àwọn yẹn dìde lọ́la, tó jẹ́ pé ìrànlọ́wọ́ tó sì ní ìjọ̀dọ̀ wọn ló ti lè rí. Sọ fún mi, báwo ló sì fẹ́ rìn lọ sọ́dọ̀ wọn? Ojú wo àbẹ́ni wo lọ́fẹ́ lọ́ fi lọ wò wọn tó fi bá wọn sọ̀rọ̀ wípé ẹ̀yà mo nídìí ìrànlọ́wọ́ yín? Sórí pé ó ti gan báyìí, ó ti tìǹà mọ́ra rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò tiẹ̀ ní, Ọlọ́run ò tiẹ̀ ṣetán láti sọ́dọ̀ lówó àná. Ṣùgbọ́n nítorí ìdí ni ló fi jẹ́ pé Ọlọ́run fi kọ sí èmi àti ẹ nípa ẹ̀kọ́ yìí wípé kí ni ipò yòówù kówù ká lè wà, ohun yòówù kówù ká lè jẹ́, ká gbà wípé kí ni kì í ṣe ẹnikẹ́ni nínú wa bí kò ṣe wípé òun Ọlọ́run alààyè ni. So ìdí ni ká lo àwọn nǹkan tí a níyẹn, ipò tá a níyẹn, ọlá tá a níyẹn, ọrọ̀ tá a níyẹn, ká lò fún àǹfààní gbogbo ènìyàn, ká lò lọ́nà tí ó gbà mọ́ tẹ́ gbogbo ènìyàn lọ́rùn, lọ́nà tí gbogbo ènìyàn wọ́n gbà mọ́ jàǹfààní rẹ̀. A rí i pé ìgbà tá a bá ń ṣe eléyìí, inú Ọlọ́run yóò mọ dùn, bẹ́ẹ̀ ni yóò sì tún mọ fàyè gbà wá ju bó ṣe fàyè gbà wá. A rí i pé ojoojúmọ́ ni ẹnì kọ̀ọ̀kan tó bá ń gbé ìgbésẹ̀ yẹn yóò mọ rí wípé òun tún gbinlẹ̀ sí fún rere, ẹwà rẹ̀ tún yọ sí, ògo rẹ̀ sì tún búyọ sí, ìgbéga sì tún dé fún ayé rẹ̀. Ìwọ tó jẹ́ wípé kí ni o ti ké, Ọlọ́run ti gbọ́ tirẹ̀, Ọlọ́run sì ti náwó agbó, sì bẹ̀rẹ̀ sí gbé ọ̀gá. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà jẹ́ ìkọ́ wà nínú agbárí rẹ̀ àti inú ọkàn rẹ̀, nítorí wípé kí ni tó bá ti ń tẹ̀ yìí, tó bá ti ń ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe kọ́ tó ń rìn nínú ìfẹ́ rẹ̀, mo fi ń dán lójú wípé kí ni gbọ́, òní mọ̀gbà tó jẹ́ wípé kí ni ọ kọjá ibi tí ìwọ gangan lérò wípé ó fẹ́ dé.
So agbára àti okun àti ẹ̀mí ètí èmi àti ẹ táfi jẹ́ ẹni tó ń gbégbé ayé ìrẹ̀lẹ̀ ní ipòkípò yòówù tá lè wà pẹ̀lú ohunkóhun yòówù kóhun tí a lè ní, Ọlọ́run yóò gbowó ẹnì kọ̀ọ̀kan wa. Agbára àti okun àti ẹ̀mí àti ìmísí ọgbọ́n àti màtúrí tá a nílò táfi lè máa lo gbogbo ipò tí a ní àti ọlá àti ọrọ̀ àti ohun gbogbo tí a ní fún àǹfààní àti ìdàgbàsókè àti ìlọsíwájú àti ìdàgbàsókè rere fún àwọn mìíràn lọ́nà tọ̀tọ̀ lọ́nà tó yẹ. Ọlọ́run yóò gbowó ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ìdarí àti ìtọ́ni Ọlọ́run láti má ṣe ṣìṣe ní ipò tí a wà, Ọlọ́run yóò fi tì wá. Ọlọ́run gangan fúnra rẹ̀ kò sì ní fi wá sílẹ̀. So títòní kò ní jù báyìí lọ. Mo kí yín pé ẹ kú ìfọkànsí. Ọlọ́run kò ní jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ lásán nínú ayé èmi àti ẹ̀yin ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Orin yìí ni mo fẹ́ kí a kọ láti fi gbé Ọlọ́run lárugẹ nínú ayé wa fún títóbi àti agbára rẹ̀. Ètò sọ wípé fún mi níwà pẹ̀lẹ́ ọkàn tútù, ìfarabalẹ̀ bí t'Olúwa mi, ìrẹ̀lẹ̀ ohun sùúrù àtọ̀pọ̀ ìyọ́nú nínú ohun gbogbo kí jọ Jésù. Fún mi níwà pẹ̀lẹ́ ọkàn tútù, ìfarabalẹ̀ bí t'Olúwa mi, ìrẹ̀lẹ̀ ohun sùúrù àtọ̀pọ̀ ìyọ́nú nínú ohun gbogbo kí jọ Jésù. Ọlọ́run ọba tẹ́rẹrẹ kárí ayé, lẹ́ẹ̀kan sí mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìbà rẹ ni mo ṣe o, ìwọ Ọlọ́run èmi, àní èmi ni mọ́ bèrè mọ́ fòyà, ìwọ Ọlọ́run tó ń gba gbogbo ògo. Mo yìn ọ́, mọ̀mọ́ sọ wípé o ṣe, nítorí pé o tún ti gba gbogbo ògo lọ́tẹ̀ yìí fún iṣẹ́ agbára rẹ, fún títóbi rẹ tó tún fi hàn nípa orí ọ̀rọ̀ yìí èyí tá a tún ti gbé yẹ̀wò, fún ọkàn kọ̀ọ̀kan tó tún ti bá pàdé èyí tí wọ́n ti fọwọ́ tán nípa ètò yìí, fún gbogbo àtúnṣe èyí tí wọ́n sì bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ní ayé ẹnìkọ̀ọ̀kan, fún gbogbo àwọn ọkàn èyí tí ìwọ Ọlọ́run sì ti bẹ̀wò bí wọ́n ṣe ń jí kíyèsí ara wọn tí wọ́n ń ṣàtúnṣe ọ̀rọ̀ ayé ara wọn. Ọlọ́run mo sọ wípé ìbà rẹ o, kábíyèsí rẹ ọba tó tó, mo á tún dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo ṣe ọ̀nà ọba àwọn ọba, olúwa àwọn olúwa, fún orí ọ̀rọ̀ mìíràn èyí tá tún gbé yẹ̀wò ní ìgbà mìíràn nípa àánú oore ọ̀fẹ́ rẹ. Ìbà rẹ ni mo ṣe Ọlọ́run alágbára, nítorí wípé pẹ̀lú àṣẹ àtagbára rẹ ayé ẹnì kọ̀ọ̀kan yóò sì tún gba agbára ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ nínú orí ọ̀rọ̀ mìíràn tá tún gbé yẹ̀wò. Kó tó dìgbà yẹn, Ọlọ́run mo ṣe ìbà rẹ nítorí wípé kí ni ìwọ yóò ti mú kí ayé ẹnì kọ̀ọ̀kan wa kó ti ní ìlọsíwájú rere, kó sì ti gbòòrò jù bẹ́ẹ̀ lọ. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ni fún orúkọ rẹ. Ká bíọ́ kò ṣe ọba tẹ́rẹ kárí ayé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ètò wa èyí tá a pè ní jẹ́ àwòkọ́ṣe rere láti iléeṣẹ́ Chris Mashron, òun ni èyí. So ẹ jẹ́ ká tún máa pàdé lórí orí ọ̀rọ̀ mìíràn ní ọjọ́ iwájú. Kó tó dìgbà yẹn, èmi àti ẹ̀yin ẹ jẹ́ ká mọ gbádùn nínú Ọlọ́run alààyè. Ògo àti ẹwà Ọlọ́run nínú ayé wa ó ti bẹ̀rẹ̀ sí búyọ, ó sì bẹ̀rẹ̀ sí tàn káàkiri gbogbo mẹ́rin àgbára ayé. Ibikíbi tèmi àti yín bá dé, ẹwà àti ògo Ọlọ́run alààyè gbogbo ayé wọ́n mọ̀ rí lára wa, wọ́n sì mọ̀ fi ọlá àti ọ̀wọ̀ Ọlọ́run wọ́n sì mọ̀ wọ̀ wá. Ọ̀yá ẹ lọ kẹ̀sì mọ rójú rere ènìyàn gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ èmi náà ń lọ láti mọ rójú ènìyàn gbogbo kó tó dìgbà míì látún pàdé fún orí ọ̀rọ̀ mìíràn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín.